Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa ní a wà yìí. Ọ̀rọ̀ tí a fẹ́ gbéyẹ̀wò ni ọ̀rọ̀ tí a ti ń sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin. Àwọn àáfàá kan ti gbógun dìde o, ìyẹn nílùú Ìlọrin, débi wípé wọ́n ní kí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tajudeen tó ń ta tẹlifíṣàn ní agbègbè Aláràn ní Ọmọdé. Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ yìí, màá fẹ́ kí ìjọba àpapọ̀ kí ó dá sí ọ̀rọ̀ yìí, torí wípé ó dàbí wípé gómìnà ìpínlẹ̀ Kwara jẹ́ mùsùlùmí, ó sì fara pẹ́ àwọn Fúlàní, kò jẹ́ kó mọ ohun tó lè ṣe lórí ọ̀rọ̀ yìí. Àti wípé mo ti ń rí i dájú wípé wọ́n ń fi ọwọ́ ọlá wọ́n fi ń gbá àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe lójú nílùú Ìlọrin. Àáfàá kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Àáfàá Sálà tó ń gbé ní agboolé Sálà ni ó lọ bá arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tajudeen, ìyẹn máa ń ta tẹlifíṣọ̀n ní agboolé Aláràn ní agbègbè Ọmọdá ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Àáfàá Sálà láti máa sọ fún Tajudeen wípé kó kó gbogbo ẹrù rẹ̀ kúrò ní inú ṣọ́ọ̀bù yìí, torí wípé wọ́n ń gbọ́ fìnnìfìnnì wípé Tajudeen yìí ó ń ṣe ìṣẹ̀ṣe. Àmọ́ tí a bá gbàgbé, tá bá tiẹ̀ kọ́kọ́ wò ó, orúkọ arákùnrin tó ní kó kó ẹrù kúrò yìí mùsùlùmí ni. Àmọ́ gẹ́gẹ́ bí ìwádìí tá a gbọ́, a rí dájú wípé ìyàwó Tajudeen yìí ni ó jẹ́ oníṣẹ̀ṣe. Àmọ́ ìyàwó Tajudeen yìí ni wípé àwọn kì í ṣe mítìnì oníṣẹ̀ṣe ní ṣọ́ọ̀bù ọkọ òun, pàápàá jùlọ ọkọ òun mùsùlùmí ni tó sì ní ìjọ papọ̀ pẹ̀lú àwọn èèyàn. Ṣe rí ohun tí mo fẹ́ jẹ́ kí a mọ̀ dájú wípé àwọn àáfàá ìlú Ìlọrin ti fẹ́ gbé ogun tó kọjá agbára wọn, torí wípé òfin ní nǹkan tó gbójúlé, òfin ni ó borí gbogbo wa lápapọ̀. Tí a bá gbàgbé, a lẹ́tọ̀ọ́ láti ṣe ohun tá a fẹ́ níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ìlú Ìlọrin. Ó ti ń dá wàhálà lẹ̀ lórí ẹ̀sìn àti ẹ̀sìn bí àti ẹ̀sìn lọ́hùn láti ọdún tó ti pẹ́. Máa fẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n gbìmọ̀ pọ̀, kí wọ́n jókòó, kí wọ́n ronú wípé ohun tó fẹ́ ṣẹlẹ̀ yìí kó má bàa di nǹkan tí agbára wọn ò ní ká mọ́, torí wípé èmi mọ̀ dájú wípé ìlú Ìlọrin, bí a ṣe gbọ́ nínú ìtàn àwọn tó níbẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ilẹ̀ Yorùbá ni. Ìṣẹ̀ṣe lọ́sìn ń ṣe nílùú Ìlọrin. Àmọ́ bó pẹ́ bóyá, àwọn nǹkan kan oríṣiríṣi máa ti máa tú jáde, torí wípé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí aláti fi làákàyè sí i kí ìjà ẹ̀sìn má bàa ṣẹlẹ̀. Èmi á fẹ́ kí kọmíṣánná ìpínlẹ̀ Kwara kí wọ́n jókòó, kí wọ́n ronú lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, torí a ti ń rí i dájú wípé wọ́n ti ń fì sí apá kan jù kan lọ. Nígbà tí ẹnìkan bá lọ bá ẹnìkan nínú ṣọ́ọ̀bù ẹ̀ wípé torí wípé ó ń ṣe ìṣẹ̀ṣe kó kúrò ládùúgbò, ṣé ìyẹn bójúmu? Àáfàá Sálà yìí òun náà ní ẹbí ní àwọn bòmíì tí kò kí ń ṣe ìlú mùsùlùmí tí wọ́n sì ń gbà wọ́n láyè láti máa ṣẹ̀sìn wọn bẹ̀. Ó ṣe wá jẹ́ wípé gbogbo Ìlọrin, àwọn àáfàá Ìlọrin máa ti wá máa sọ fún àwọn oníṣẹ̀ṣe wípé wọn ò fẹ́ kí wọ́n ṣe ìṣẹ̀ṣe? Tí ẹ bá ti lè lé àwọn Kìrìsìtẹ́nì kúrò nílùú Ìlọrin, kí ló dé tẹ̀sẹ̀ fẹ́ wá lé àwọn oníṣẹ̀ṣe? Èmi á rọ ìjọba àpapọ̀ kí wọ́n tètè dá sọ̀rọ̀ yìí, torí wípé kí ọ̀rọ̀ yìí má bàa diun tí ó máa lágbára jù wá lọ. Ó dìgbà kan náà.
Wálé má wálé wa mọ́.
Ẹ kọjú sí kámẹ́rà.
Tó bá mọ ẹgbẹ̀rún èèyàn lọ pè é, mọ́ wà mọ́. Lórí ọ̀rọ̀ ilé tẹ̀ ṣe, èmi àti òmọ́ra rí.
Sẹ́ni tó sọ̀bù ni.
Mítìnì tẹ̀ ń ṣe nu.
Lákùn bọ́ mọ́ ẹ fún mi nígbà tí wọ́n wà lákùn.
Tó yẹ báwọn. Tẹ bá ní àwo mínítì tẹ kọ́ wò, kò sẹ́ni tí ò bá wọn ká fẹ́ràn sẹ́nu káwá sí. Tẹ bá fẹ́ ṣe kí ni, ẹ kọjá sí jìnnà jìnnà rẹ́rẹ́rẹ́rẹ́ jìnnà jìnnà gan. Níjọ́ mẹ́jọ òní, ẹ̀yin ilé aláràn, Ẹ lé wọn kúrò bí ẹ sanwó wọn fún wọn o. Ọlọ́run kẹ́yìn ju kẹ́ mọ́ ìgbowó olùsọ́ba yìí lọ. Ilé aláràn.
Àjẹ́ ti gun náà nù.
Ẹ dá wọn padà kán kúrò bí tá bá bá wọn bí jọ́ mẹ́jọ bá ṣe wá ìkò ní rọrùn o.
Àjẹ́ ti gun náà nù.
Kò ní rọrùn o.
Àjẹ́ ti gun náà nù sẹ́.
Ìmọ̀rí lórí tó ń ṣe yìí.
Àwọn náà ń gbọ́, àwọn ń gbọ́, náà ń gbọ́.
Meeting tẹ́ ń ṣe nu, ẹ máa lọ́nà pé kí ni ẹ ìta ká ti bò yín. Gbogbo ìta sọ àti commissioner police mọ òun náà fẹ́ ṣe yìí. Ṣé ẹ mọ̀ pé kẹ́ bá ṣe mọ́ lọ́pàá àti gá àti set àti gbogbo movement yẹn la mọ̀. Ẹ kúrò níbí yìí, ẹ má lọ ìlú. Tábà bíjọ́ mẹ́jọ, báwa la nílùú ni bẹ́ẹ̀ ni ẹja jọ dán wò. Báwa ni bẹ́ẹ̀ ni ẹja gbogbo nǹkan tẹ́ bá
Ẹ mọ̀ pé àwọn èèyàn nǹkan sọ wọ́n níbi tí ẹ ti kó ìṣẹ̀ṣe lẹ́sẹ̀ tán fi lé yín.
Lóko ló tán ti lé ọ, ìṣẹ̀ṣe ló ṣe. Torí pé wá wá síbí, ẹ má jà bá yín níjọ́ mẹ́jọ o. Èmi sálà Ayọ̀dèjì mo sọ fún yín pé àgbọ̀dọ̀ bá yín bí níjọ́ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ kọ́, ẹ try mi wò. Ṣẹ́gbọ́ tàbá tún bá yín bí níjọ́ mẹ́jọ òní, ẹ dán wò.
Kò sí ẹ̀ságbà kan tó lè ṣàtọ́.
Ẹ dán wò, ilé aláràn ẹ lé wọn o. Ilé aláràn ẹ lé wọn, àgbọ̀dọ̀ bá wọn bíjọ́ mẹ́jọ o. Tí yín la wò, ó ní tá a mú, ó lè ní tá a mú bọ̀ wá.
Ẹ wo bí.
Ló yẹ kẹ́yìn tẹ jára líla ní kẹ́ ṣáájú náà. Tó tá a bá dàn kan bí wò ẹnì àkúrẹ́tẹ̀ kúrẹ́tà sọ fún yín. Àti pọn ilé tó bá yẹ ilé aláràn. Lẹ́yìn eléyìí tó bá tún ṣe mítìnì ṣẹ̀ṣẹ̀ níbi ilé aláràn níjọ́ mẹ́jọ òní, kó wọ́n tẹ̀ sí bí tó bá sí bí rárá.
Ṣé ẹ gbọ́ báyẹn? Àwọn ò mọ̀.
Tó bá ṣí rárá, ẹ dá
Àwọn ò mọ̀, àwọn ò mọ̀, àmọ̀.
Níta ẹ̀ ń ṣe òun náà ti sọ yẹn.
TV, TV wọn láwọn fẹ́ máa tà. TV.
Sàlámù àlékún jàmá. Sàlámù àlékún ẹ̀dá òkúrò Ọlọ́run. Sóbìnrin ta TV ni?
Obìnrin ò ta TV.
Sóbìnrin ta tẹlifíṣàn?
Ìyá yìí, bó lẹ́yìn ṣe jẹ́? Bó lẹ́yìn ṣe jẹ́?
Kọ́lá ìlọ́rọ̀ kankan bá wọn sọ ní táwa fẹ́ láti sọ fún yín. Ọ̀rọ̀ kankan bá wọn fún yín o.
Àbá, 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 ìyá ìjòkó, ìjòkó náà láì. Ẹ má bà nǹkan jẹ́, ẹ má bà nǹkan jẹ́. Àbá ní sùúrù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.